Hey! Ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome back to my channel. My name is Arewa. I welcome you to my channel. I'm a Yoruba o. Ọmọ káàárọ̀ oòjíire ni mí. I speak English and Yoruba here. English is my second language, so I accept it anyhow I say it. Not to waste too much of your time, let's just dive into it as e dey hot. Hey, I'm sure you guys have seen this particular video that is trending at the moment of Abike. In case tẹ́ ẹ bá tí rí ẹ, just quickly listen to it and then we dissect it.
Ayẹyẹ nìyẹn bàbá. Ilé ọṣẹ níbọ̀dì yìí ni mo kábíyèsí. Wọ́n ti fẹ́ pa mí bẹ̀yẹ̀ yàrá kan fẹ́ gbẹ̀mí mi. Yes. Mo lè wọ́n padà. Ẹni fún bàbá jọ máa jà pa náà ni. Ó má wá sọ́dọ̀ tẹ̀mí o. Ṣé àbúrò ẹ̀ o? Mi ń ṣe àbúrò ẹ̀ láyé láyé ti 50 and 48. Mi ń ṣe àbúrò ẹ̀. Mi ì dẹ̀ mọ́ rí mi kankan. Ìkó àlè rẹ̀ ogun yẹn ò lè kúrò lẹ̀. Òde àlè rẹ̀. Nọ́mbà wà mú wa nù yàrá bàbá ní bọ́tà nù bedroom fún òun wọlé sọ̀rọ̀ jù àlè rẹ̀. Yes, hotel. Mo bọ́tà bàbá ní kí láì gbẹ́rù mi bọ́tà kọ́ lọ gba yàrá mi fún yàn. Òun sì wọlé ó sọ̀rọ̀ jù. Who does that? So mo lè ti sọ fún lórí ilé mo bú dáadáa níjẹta, mo bú, mo dárúkọ ẹ pé ìyálájẹ Oòduà tó yìí kọ́ ládé tó fẹ́ máa kọ́ ba lẹ́rú, tó fẹ́ máa kọ́ fọwọ́ gbọ́ ba léjìká kó máa ṣọ́ọ̀bù náà kù. Mo bú dáadáa tó lọ́ lè wá sọ fún yín bàbá mi. Mo sọ pé ọ̀rọ̀ yóò ní lè wọ̀ láàrin èmi àti gbogbo ọba lẹ́yìn Yorùbá ló máa dá sí pé mi ò ní bá a ṣe mọ́ láyé láyé, mi ò dẹ̀ fẹ́ bàbá mọ́ torí títí ẹ̀. Mo ti sọ fún pé wọ́n dẹ̀ fìyàn joyè lè mọ́mú kó tún máa fi sẹ́rẹ́kì. Ó lè máa ṣọkọ ọ̀gá nulẹ̀ Káyọ̀dé Kọ́ládé kò fẹ́ ṣọ̀gá nínú ní Ọ̀ọ̀ni. Kò possible. Àwa lè fi Ọ̀ọ̀ni lẹ̀ fún ẹ̀bùn ayé agbóná mọ́ wọ̀gọ́ lórí kan nìyí. Mo sọ kọ́kẹ́tì lọ́yẹ̀ rẹ nítorí gbogbo nǹkan tó ṣe fún mi ló wà documented, ló wà lórí fóònù mi, àjọ máa lọ́kọ̀tọ̀ àjọ máa dé ni. Àmọ́ máa dé àwọn ọmọ sí lẹ́yìn wọn á finish ẹ̀ láì Jésù. Ìyálàjẹ́ mi. Kí ló dé tó ń gbógun tí gbogbo obìnrin bàbá? Ṣé òun fẹ́ ṣèyàwó bàbá? Mo dẹ̀ ti sọ fún tó bá fẹ́ ṣèyàwó bàbá, kó gbé yóò du alẹ́ kó kúkú ṣèyàwó. Kó dẹ̀ kó bóyá àwọn ìtàkùn yẹn àwọn. Ṣé wàhálà bẹ̀rẹ̀ ó? Láàrin èmi àti bàbá rú ní mo rà á gbà ẹ́. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n rẹ́ mi jẹ jù. Èmi mo jà fún kẹ́yìn sọ mí dọ̀tá àtẹ̀yìn kó ní gbogbo yín wà gbà tó borúkọ mi jẹ́. Tẹ́gbẹ́ èmi nìkan ni mo bọ́ta tí mo lọ́ fara gbẹ́gbà fara gbọ́ tábẹ̀yẹ fún fọ́ọ̀nù. Ó wá dé ìyẹn ní mi ò mọ̀ ṣe mọ́. Ṣé káwọn ò bá tún lè ṣe fọ́dún 7? Ṣé gbogbo àwọn tó rọ́ wọlé yìí wọ́n lè rí fọkànbalẹ̀ wọlé ni? Ṣé bójú mi ló ṣe fẹ́ gbogbo wọn? Mi ò kàn ṣe ìyálé mi, èmi ìyálé wọn. Rónkẹ́ nìkan ló senior mi bẹ̀yẹ̀. Rónkẹ́ nìkan. Wọ́n nìkan ló senior mi nínú gbogbo ìyàwó tí ìyàwó nífẹ̀ẹ́. Torí gbà tó fẹ́ wúrà tó kọ́kọ́ wọ lọ́dọ̀ gbàrà ló ti wá pọ̀jù sí mi. Òun àti wúrà lọ́jọ́ wa. Sọ báwo lọ́ ṣe senior mi? Ìkan tó mú senior mi kódà àwọn ìpàdé péjú ọ̀kẹ́. Ìtọ́ kúrò mi lọ́sẹ̀ lọ Canada lọ́pàdé péjú ọ̀kẹ́. Gbogbo wọn á máa gùn mí gàràgàrà. Wọ́n máa ṣe. Ní ìfẹ́ wọn rí bàbá mi náà nǹkan tí máa sọ ń ta mọ́ mi. Ìbáwọn náà sọ fún yín pé mi fi àwọn pé àwọn alára ni mí. Àkàlẹ́ ìdìbò ẹ sọ pé sọ fún yín náà pé oyún tó wà nínú ìpa lára pé alára ni mo fẹ́ pé ojú ọ̀tẹ̀lẹ̀ ẹ sọ pé ọ̀hún pa lára ni mo. Mi ì ṣe wọn o. Ìyàwó lè ní ọní. Àwọn ìyàwó lè ní. Ọmọ Elizabeth, Dr. Elizabeth ní náà.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages.
You will rock for ages. Ẹ kàn máa máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's why I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell. Honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Don't forget to patronize your baby girl. I sell beautiful blended hair. I deliver worldwide. Now, let's dive into it. Ẹ bẹ̀rẹ̀ pé kí ló pa mí lẹ́rìn tí mo fi kọ́kọ́ wọlé. Nǹkan tó pa mí lẹ́rìn ni wípé, first off, guys, that particular audio àbí video, whichever one, of Abike speaking with someone on the phone, it is not recent. This is like three, ó dà pé ṣé 2022 kan àbí 2021 thereabout. It's like 3 years plus ago. It's not recent at all. That aside. Secondly, Abike is the one that recorded that conversation. Òun ló pèèyàn, òun náà ló record
Call yẹn, ó wá gé ibi tẹ́ni yẹn ti ń sọ̀rọ̀, ó gé kúrò. Òun ló pèèyàn tó ń fẹjọ́ sùn nígbà tó sì ń bẹ bàbá kiri, tó sì ń rán àwọn èèyàn kan bọ̀ òun bẹ kábíyèsí. She is the one that recorded that conversation herself. Kódà yín tó ń bá sọ̀rọ̀ gan, wọ́n ṣọ̀kì ìgbà tó ń bá mi sọ̀rọ̀ pé ah ah, ee, òun ló pè, òun ló record call yẹn fúnra ẹ̀, ó wá gé ibi tẹ́ni yẹn ti ń sọ̀rọ̀. That is one of her tactics anyway. That is one of her she's ó máa ń record kan. Àbíkẹ́ máa ń record. Tẹ́ bá ẹni tẹ́ bá ti bá Àbíkẹ́ sọ̀rọ̀, ẹ believe pé conversations yìí tẹ ní pẹ̀lú ẹ̀, bóyá secret àbí no secret, ó record ẹ̀, ó máa ń record, ó máa ń record call. Ìyẹn ìkíní. Kì í dẹ́ ṣe kan tó new. That is not like pé bóyá yóò ń parọ́ mọ́, kò ń ṣe irọ́. Ṣèbó ti ó ti play audio kábíyèsí rí online tí yẹn ò dẹ̀ mọ̀ pé bóyá ó record conversation àtàwọn jọ ń sọ̀rọ̀. That is one of her, ṣé kí n sọ pé one of her flaws or one of her ìwà jẹ́ n sọ bẹ́ẹ̀. Ó máa make it look as if bẹ́ni wípé bóyá ẹni yẹn ló ń pè é tó wá ń bẹ̀ ẹ́ fún bàbá. Meanwhile, òun ló ń pa àwọn èèyàn kiri tó ń fẹjọ́ sùn, tó ní kó máa bá òun bẹ kábíyèsí, kó máa ṣe gbá, kó máa ṣàgbọ̀n. Ìyá alájẹ òun ló ṣe kinní kan lọ́dọ̀ kábíyèsí, òun ni kò fẹ́ kóun fẹ́ kábíyèsí, ní kábíyèsí fẹ́ òun kinní kan kinní kan. Kì í ṣe pé bóyá àwọn, because ó making it look as if bẹ́ni pé kábíyèsí ló ń rán àwọn èèyàn sí pé kó máa bẹ̀ ẹ́, which is a lie. Òun ló ń pe àwọn èèyàn tó wọ́n lè bóun bẹ kábíyèsí kiri, because she thinks probably be because oh, hold on guys, before I get into the matter gangan. And you might be asking, since the audio is not new, then who posted it now? She's the one that posted. Òun ló posted. Òun ló post. Nobody had the, òun ló ní audio yẹn, òun ló post ẹ̀ fúnra ẹ̀. Nobody posted it. She posted it herself. She recorded the conversation. She posted it. She edited it, edited the person she was talking to out, edited her own place, and posted it. She's the one that did that. Òun ló post it. Nobody else. Ẹ jẹ́ kí mò ń bọ̀ o.
Ayẹyẹ nìyẹn bàbá. Wọ́n ti fẹ́ pa mí bẹ̀yẹn, ìyá alájẹ kan fẹ́ gbẹ̀mí mi. Yes.
Ó ní wọ́n fẹ́ pa ẹ́ níbẹ̀ yẹn. Ta ló fẹ́ pa ẹ́? Ta ló rún ẹ lọ? Ta ló bẹ̀ ẹ́? Ta ló fìwé pè ẹ́? Torí wọ́n fẹ́ pa ẹ́ níbẹ̀ yẹn, Ìyálájé gan fẹ́ pa ẹ́. Ṣé tí Ìyálájé bá fẹ́ fẹ́ Adéyẹyè, kò tí ì nífẹ̀ẹ́ tipẹ́? In case you don't know, Ìyálájé Tóyìn Kọ́ládé, Mrs Tóyìn Kọ́ládé, bóyá ò dẹ̀ fẹ́ kí ọkọ wọn kó lé wọn kúrò nílé wọn ní kò yé mi. I don't understand. Simply because that woman told you the basic truth pé Àbíkẹ́, kábíyèsí ò lè fẹ́, má waste time ara ẹ̀. Ìyẹn gbà ẹ́ nímọ̀ràn nígbà tó fẹ́ kú sọ́run bàbá, ẹni yóò lè fẹ́ ẹ, ẹni yóò lè, because somebody di, mo lè fi anything, mo lè fi lé kábíyèsí ò bá Àbíkẹ́ sùn tó ẹ̀mẹ́ta, òun jọ sùn mọ́jú gan rí. Mo lè gbé anything lé òun náà mọ̀ kẹ́rì ọkàn kó máa jẹ́ everybody lọ. Èèyàn ní kábíyèsí pé wọn ò mọ̀ ọ́. Bá mi is not a media person. Èèyàn lọ pé kéèyàn kàn fi èèyàn paṣáyó bí ẹ̀kan abẹ́ méjì tó lè fẹ́ kú síbẹ̀. You are not even ashamed.
Ìyálé, ìyálé ni ẹ. Ẹ Rónkẹ́ ni ẹ, olórí Rónkẹ́ nìkan òun ló bá ẹ. Ẹ gbogbo àwọn tí bàbá fẹ́ yẹn, wọ́n bá ẹ níbẹ̀ ni, wọ́n bá ẹ níbẹ̀, wọ́n ò dẹ̀ fẹ́ ẹ, wọ́n dẹ̀ fẹ́ àwọn tó bá ẹ níbẹ̀. You should be ashamed of yourself. Ṣé ó lójú tì ní? Ẹ dẹ̀ ní pé, ẹ dẹ̀ ní sọ pé lady yìí pé big girl ni. Where's the big girl? Big girl dà? Ìyáálé òwèrè wo ni ẹ? Àbọ̀ gbọ́ nǹkan tó. Did you even listen to yourself? Look at what you are saying now, shamelessly. You no get shame. Ìyáálé ta ni ẹ́? Gbogbo wọn bá ẹ níbẹ̀, gbogbo wọn bá ẹ níbẹ̀, wọ́n dẹ̀ fi ẹ́. Ìwọ tí wọ́n bá níbẹ̀, wọ́n dẹ̀ gbé ẹ lé àwọn tí wọ́n bá, àwọn tó bá ẹ níbẹ̀, àwọn tí wọ́n fẹ́ lẹ́yìn ẹ, wọ́n fẹ́ gbogbo wọn ní ṣùlọ́kà sílé. Ìwọ sì wà ń bẹ̀, wọn ò fẹ́ wọ, wọ́n kàn fi wọ́ paṣáyó dànù ni. You are not ashamed of yourself. Wọ́n bá ẹ níbẹ̀, wọ́n bá ẹ níbẹ̀, wọ́n dẹ̀ fẹ́ àwọn yẹn ní ṣùlọ́kà sílé, wọn ò dẹ̀ fẹ́ wọ. Ìyáálé níbo? Gàrí ló ti kó lọ lé yín, àbọ̀n ti gbéṣu lọ dáná ńlé yín tó fi jẹ́ ìyáálé Ọ̀ọ̀ni? Ìyáálé wo ló jẹ́? Ṣé wọ́n ti lọ dáná ńlé yín ni tó fi jẹ́ ìyáálé? Ìyáálé àwọn wo? UK? Àbíkẹ́, stop lying now. Which UK? Which UK? Stop lying. Wọ́n bá ẹ níbẹ̀, ìyáálé olórí Rónkẹ́ nìkan ló bá. Gbogbo àwọn tó kù yẹn, gbogbo wọn, wọ́n bá ẹ níbẹ̀ ni. Wọ́n bá ẹ níbẹ̀, wọ́n dẹ̀ lówó lálò pátì. Àwọn tó wá wá lẹ́yìn ìwọ, wọ́n wá ṣe kíni? Wọ́n fẹ́ àwọn yẹn fúngbà díẹ̀, wọ́n dẹ̀ wá fẹ́ wọn sílé níṣu lọ́kà. Wọ́n fẹ́ wọn sí ilé níṣu lọ́kà tí gbogbo àgbáńlá ayé congratulate wọn, wọ́n claim wọn. Wọn ṣe kíni? Wọn ò fi wọ́n paṣáyó, wọ́n fẹ́ wọn wọlé bọ́n ṣe ń fẹ́ ìyàwó onílẹ̀ kóòtù òjíire. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ tó ń pariwo pé ìyáálé wọn bẹ́ẹ̀ ń bẹ̀, wọ́n lò wọ́n lálò pátì, wọ́n fojú lé ẹ, wọ́n fara lé ẹ, wọ́n discharge ẹ, kán gbẹ́rù èrèrè kúrò. Ẹ lọ fún ní room kan ní resort kó lọ sùn, tó bá dàrọ̀ kó máa lọ. Ìyálájẹ wá lé ẹ kúrò, kábíyèsí wá da irú ẹ síta. Àbà obìnrin ni wá, at least let add dignity to yourself, dignify yourself, dignify. Throwing yourself back and forth lórí ẹni tí ò fẹ́ ẹ sílé, lórí ẹni tó fi ẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ó fẹ́ kìíní, ó fẹ́ kejì, ìkejì wa oní gbogbo wọn bá ẹ ń bẹ̀, ó wá pa ẹ́ tì, ó wá ń fẹ́ wọn, ó wá tún wá fẹ́ gbogbo wọn sílé, ó ní kán wá dẹrù tiẹ̀ kó dànù, ó wá ń pariwo Tóyìn Kọ́ládé kiri, òun ni kò jẹ́ kó fẹ́ ẹ. In case you guys don't know, Mrs. Tóyìn Kọ́ládé and Kábíyèsí Ọ̀nìrìṣà, they've known their family friends. Èmi ti fojú mi rí àwọn picture ìgbà tí wọ́n wà ní kékeré. Ìyá Tóyìn Kọ́ládé àtàwọn ẹ̀gbọ́n kábíyèsí nígbà tí wọ́n wà ní kékeré, àwọn pictures tí wọ́n jọ yà papọ̀, family friend ni wọ́n. Wọn kì í ṣe àjòjì, kì í ṣe ìgbà tí bá mi jọba tó ní Tóyìn Kọ́ládé ṣẹ̀ṣẹ̀ wá mọ Adéyẹyè, tó wá ṣẹ̀ṣẹ̀ wá get close, tó wá ṣẹ̀ṣẹ̀ wá fi jẹ oyè. Rárá o, rárá o. They've been family friends látọjọ́ tó ti pẹ́. Family friend ni wọ́n, tí gbogbo family eléyìí ó mọ àwọn family, they are family friends, family friend ni wọ́n. She has been his sister's friend láti ìgbà kékeré ni Mrs. Tóyìn Kọ́ládé ti jẹ́ ọ̀rẹ́ àwọn ẹ̀gbọ́n kábíyèsí, ìyẹn àwọn yèyé one, yèyé two, yèyé three ni wọ́n ti jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ àti kékeré tó ń jọ lọ school ni. Èmi fojú mi rí àwọn picture wọn, picture Mrs. Tóyìn Kọ́ládé pẹ̀lú àwọn ẹ̀gbọ́n bàbá, ibi tó ti ṣe ìgbà tó ń wà ní school papọ̀, tó ti lọ béde. Mo fojú mi rí àwọn picture ìgbà tó wà kékeré wọn. They are family friends. Ìsìn ló wá fẹ́ fẹ́ Adéyẹyè, òkè ó máa fọkọ ẹ̀ sílẹ̀, ó fẹ́ fẹ́ Adéyẹyè láti jọ erin, kò wá fẹ́, bí ó fẹ́ fọkọ méjì. Bó bá tiẹ̀ ń do, kí wá ní tiẹ̀? Kí ni tiẹ̀?
If you play your game right, o ò ní máa pariwo kiri pé wọ́n bá ìyáálé ní ẹ, gbogbo wọn bá ẹ níbẹ̀. Èèyàn kan péré ni ìwọ bá ń bẹ̀. Gbogbo àwọn tó kù yẹn, gbogbo wọn bá ẹ níbẹ̀ ni wọ́n wá pàwọ́ tì. Àwọn tó bá ẹ níbẹ̀, wọ́n wá fẹ́ wọn sílé, wọ́n wá gbé wọn wọlé, wọ́n wá fẹ́ wọn sílé, wọ́n wá ní kán dẹrù tiẹ̀ bọ́ta. Tó bá occasionally, tó bá force ara ẹ wá pé o ṣàfẹ́ wá by force, wọ́n máa fojú, wọ́n á fojú lé ẹ, wọ́n á fara lé ẹ, ò mójú ò mọ́ra. Wọ́n wá dọ́gbọ́n sọ fún Madam Tóyìn pé jọ, tó bá di báyìí báyìí wá, kó sọ pé a ní meeting, kí n bá lè fi ẹ́ discharge Àbíkẹ́ kúrò níbí báyìí. That was nǹkan tó ń ṣe fún ẹ nìyẹn, Àbíkẹ́, in case you don't know, in case you don't know.
Ẹni tó bàbá jọ máa jàpá náà ni kó má wà sọ́dọ̀ tẹ̀mí o. Ṣé àbúrò ẹ̀ o? Mi ṣé àbúrò ẹ̀
You are the one fighting yourself. You are the one fighting yourself. Mo till tomorrow, if you ask Madam Toyin Kolade, she will tell you she's not fighting anybody. And that's the fact. She's not fighting Abike. Na Abike dey fight herself.
Láyé ti 50 and 48 mi ṣe àbúrò ẹ̀. Mi ìdẹ̀mọ́ ní nǹkan mọ́. Ikú ààyè rẹ̀ ó kún yàn ò lè kúrò lẹ̀. Kò lè ààyè rẹ̀. Nọ́mbà wà mú wàá nù yàrá bàbá ní bọ́tà nù bedroom fún òun wọlé sọ̀rọ̀ jù ààyè rẹ̀. Yes, for them. Mo bọ́tà bàbá ní kí láì gbẹ́rù mi bọ́tà kọ́ lọ gba yàrá mi fún yàn òun sì wọlé ó sọ̀rọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, òun wọlé, ó sùn mọ́jú. Ó mọ̀ pé kò sùn mọ́jú. Wọ́n fojú lé ẹ, wọ́n fara lé ẹ, ó mojú ò mọ́ra ní kábíyèsí ṣe dọ́gbọ́n pé Mrs Tóyìn Kọ́ládé pé kó jọ kí wọ́n wá, pé àwọn ní meeting, páwọn jọ fẹ́ sọ̀rọ̀, àwọn ní meeting, láti fi lé ẹ, láti fi discharge ẹ, láti fi discharge ẹ. That is what they did. That is what he did, because ó ti fojú lé, ó ti fara lé ẹ, ó mójú ó mọ́ra, ó mójú ó mọ́ra. Ó dẹ̀ dọ́gbọ́n pé Mrs. Toyin Kolade to come to make it look like they wanna talk, they like àwọn ní meeting papọ̀, àwọn jọ fẹ́ sọ̀rọ̀ kan, láti fi discharge ìwọ, to excuse you out to leave. Òun ló ṣe ní kán dẹrù ẹ síta, kán lọ gba yàrá fún ẹ ní, kán lọ gba yàrá ní sọ́ọ̀tì fún ẹ. Ó dọ́gbọ́n fi Tóyìn Kọ́ládé lé ẹ ní nígbà tó ò mójú tó ò mọ́ra. Sùn mọ́jú kọ̀, ṣé ẹnu ọ̀nà yàrá abẹ ló sùn mọ́jú ló ṣe mọ̀ pé Tóyìn Kọ́ládé sùn mọ́jú nínú yàrá ẹ̀? Ṣé ẹnu ọ̀nà ló sùn mọ́jú? Ó jókòó síbẹ̀ mọ́jú láti ṣọ́ ọ pé bóyá ó sùn àbí kò sùn níbẹ̀. Ó jókòó sẹ́nu ọ̀nà àbí? You should be ashamed of yourself now. If a man will do that to you, ṣó yẹ kó o sì wá bá irú ọkùnrin yẹn sọ̀rọ̀ mọ́? Ṣó yẹ kó o sì débẹ̀? Ṣé kò yẹ kó o gbá irú ọkùnrin yẹn, kó o gbá ní blocking, kó o gbé báàgì ẹ, kó o máa lọ, kó o máa wẹ̀yìn mọ́? Because that is, I don't understand though. If na me o, na disgrace o. That's a very big very big. Ó wọ́ ẹ nílẹ̀ ní now. Kéèyàn wọ́yàn nílẹ̀ nígbà tó ní kán dẹrù ẹ síta, kán lọ gba yàrá fún ẹ, tóbìnrin mi wọlé. Ó wọ́ ẹ nílẹ̀ ní náà. Irú ọkùnrin, ṣé ó bá yẹ kó o ṣe wá bá irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ mọ́? Ṣé kò yẹ kó gbá ní blocking, kó gbé báàgì ẹ, kó dignify yourself? You gave yourself cheaply, begging up and down. Ó máa mẹ́rin yẹn tó fi bẹ bàbá ni tó ń bẹ kiri, tó ń bẹ kiri. We both know now. Nígbà tọkùnrin tó sọ wípé wọ́n ni ìyáálé, tó sọ pé wọ́n ni ìyáálé, gbogbo obìnrin yẹn, gbogbo àwọn tí bàbá fẹ́ yẹn, gbogbo àwọn olórí, gbogbo wọn bá ẹ ń bẹ̀ ni. Wọn ò wá fẹ́ ìwọ. Àwọn tó bá ẹ ń bẹ̀ lọ́wọ́ wá fẹ́ wọlé. O tún wá ní wípé o wà lọ́dọ̀ bàbá ẹ tó ń sọ̀rọ̀. Tóyìn Kọ́ládé dé, kábíyèsí ní kí wọ́n gbé ẹrù tiẹ̀, kí wọ́n dà síta, kán lọ gba yàrá fún ẹ. Tóyìn Kọ́ládé wá sùn bẹ̀ mọ́jú. Ṣó wá yẹ kó oṣù bá bá irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀? Ṣé kò yẹ pé yẹ̀yẹ́ ẹ ni? Ṣé yẹ̀yẹ́ kọ́ nìyẹn ni? You are nothing to him. You are nothing to him. He's not dating you. There's nothing between both of you. Kò rí ẹ rí pé bí mo kò fẹ́ ẹ. Ìwọ ló fẹ́ fẹ́ ẹ, òun ò ní ẹ fẹ́. He's not dating you.
If a man would do that, that means the man is not seeing you pé bóyá anything wà láàrin yín. Tó bá ní kí wọ́n tó bá lé ìwọ síta, tó bá sọ pé obìnrin èmi ìwà wọlé wá sùn pẹ̀lú ẹ̀ mọ́jú, kò rí ẹ gẹ́gẹ́ bíi pé bóyá ẹjọ́ ń fẹ́ra yín now. It's very glaring. Irú disgrace wo nìyẹn?
Who does that? So mo lè ti sọ fún lórí ilé àwọn bú dáadáa ní ìjẹta mo.
Who does what nínú ilé bàbá kábíyèsí? Who does what? Is you that will dictate for kábíyèsí, àbí ẹni tó yẹ kó wá sùn síbẹ̀, àbẹ́ni tó yẹ kó wá sùn síbẹ̀, àbí pé ó dẹrù ẹ síta, ó yẹ̀yẹ́ ẹ?
Pé ìyá alájẹ Oòduà Tóyìn Kọ́ládé tó fẹ́ máa kọ́ ba lẹ́rú, tó fẹ́ máa kọ́ fọwọ́ gbọ́ ba lé yíká kó máa ṣọ́ọ̀bù náà kù.
Ẹ ó gbọ́ ba léjìká, ó kọ́ ba lẹ́rù fílẹ̀. Nǹkan tó yẹ kó o rò kọ́ ní nǹkan tó yẹ kó o mú gbọ́ kọ́ nìyẹn pé Tóyìn Kọ́ládé kó ẹ ọba lẹ́rú, ipe Tóyìn Kọ́ládé dé, ọba wá ní kán lé ìwọ síta, ó wá sùn pẹ̀lú ọba mójú. Kò ń ṣe nǹkan tó yẹ kí ìwọ bá ìwọ fúnra ara ẹ wò, jókòó kó o rò fúnra ara ẹ pé ah, irú disgrace wo lè má bọ́ má ní í ṣe yẹ̀yẹ́ ẹ báyìí. Má nìyẹn kò rí ẹ, ò já mọ́ anything ni. Kò rí ẹ bẹ́ẹ̀ ni wípé bóyá ò jẹ́ kankan, ò jẹ́ nothing. You are nothing. You are just a piece of item. You mean not absolutely nothing. If he could disgrace you and tó bá lè wọ ẹ nílẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá lè yẹ̀yẹ́ ẹ bẹ́ẹ̀ yẹn, ó já mọ́ nothing. Tóyìn Kọ́ládé mú ọba lẹ́rú, who does that? Who does nǹkan tó yẹ kó mú gbọ́? Who does that? Ṣé nǹkan tó yẹ kó wà after nìyẹn? Wípé Tóyìn Kọ́ládé mú ọba lẹ́rú ló yẹ kó wà after ní irú scenario yẹn, àbí pé wọ́n yẹ̀yẹ́ ẹ, ọkùnrin yẹ̀yẹ́ ẹ, owó ẹ sílẹ̀, oníkan dẹrù ẹ bọ́ta, ó wá ní who does that, tó mọ́ba lẹ́rú? Àbẹ́ máa gbọ́rọ̀ pònú nínú ilé tí àbí nínú ilé Adéyẹyè. Ìwọ ló ní lẹ́ni, ìwọ ló fẹ́ dictate fún ni, ìwọ ló fẹ́ dictate fún ni.
Mo kú dáadáa tó lọ́ lè wá sọ fún yín, bàbá mi. Mo sọ pé ọ̀rọ̀ yóò ní lè wọ̀ láàrin èmi àti gbogbo ọba lẹ́yìn Yorùbá ló máa dá sí pé mi ò ní bá a ṣe mọ́ láyé láyé, mi ò dẹ̀ fẹ́ bàbá wọn torí títí ẹ̀. Mo ti sọ fún pé wọ́n lẹ́ fìyànjú joyè lè mọ́ kó tún máa lọ sílẹ̀.
Àbíkẹ́, kò ṣe pé ò fẹ́ bàbá, bàbá ni kò fẹ́ ìwọ. You are just a refreshment. Just one night, two nights, you don do. Na just you are just a refreshment. Na you dey build wetin no dey. He is not building anything. He does not even see you to be anything. Kéèyàn kàn fi ẹ́ lanu níjọ́ kan, same thing tí Wàsíù ṣe fún Auto Bola tó Auto Bola fẹ́ kú. Tí Wàsíù kàn fi lanu just one day tó Auto Bola dẹ̀ fẹ́ kú síbẹ̀, the same thing. You are just a refreshment. Abeg. Ó wá nípò ní bá Tóyìn Kọ́ládé ṣe mo ṣe. Tóyìn Kọ́ládé ń kọ lẹ́tà sí ẹ pé òun fẹ́ bẹ́ẹ̀ ṣe ni? Ṣé Tóyìn Kọ́ládé ń lé ẹ kiri pé mo fẹ́ bá ẹ ṣe nàbó ń rán àwọn èèyàn sí ẹ pé ẹ jọ̀ọ́, mo fẹ́ bá a ṣe, bá mi bá a sọ̀rọ̀ kó bá mi ṣe? Ṣó ń wá ẹ kiri ni? Ṣó fìwé ìwọ ló ń bọ ni àbí ìwọ ló ń gàrí ẹ̀? O ò lè bá a ṣe mọ́. On a very good day, ṣé ìwọ ló ń gàrí àbí ìwọ ló ń bọ ni? Who cares? Does she care bóyá o bóun ṣàbó bóun ṣàbó kí àbóun ò kí ẹni? Ẹ̀ ń ṣẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ family. Kò dẹ̀ fìwé lé ẹ kiri, kò pè ẹ́. Kì í ṣe pé bóyá ó ń lé ẹ mú kiri pé mo òun fẹ́ bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́ àpàpàǹdodo àbóun fẹ́ bẹ́ẹ̀ ṣe àpàpàǹdodo. Listen to yourself now. Ṣó ń wá ẹ kiri pé òun fẹ́ bẹ́ẹ̀ ṣe àpàpàǹdodo ni? Ò lè bá a ṣe mọ́. Àsìbẹ́ni pé kò àsìbẹ́ni ọ̀rọ̀ òpònú.
Ọ̀gá ló lé káàdì Kọ́ládé kò fẹ́ ṣọ̀gá lórí ní Ọ̀ọ̀ni, kò possible. Àwa lè fi Ọ̀ọ̀ni lẹ̀ fún wa yá gbóná wọ̀ lórí kan ní. Mo sọ kọ́kẹ́tì lọ́yẹ̀ rẹ nítorí gbogbo nǹkan tó ṣe fún mi ló wà documented, ló wà lórí fóònù mi, àjọ máa lọ́kọ̀tọ̀ àjọ máa dé ni. Àmọ́ máa dé àwọn ọmọ sí lẹ́yìn wá finish ẹ̀ Jésù. Ìyá alájẹ ni. Kí ló dé tó ń
This audio is like 3 or 4 years ago. Ó dà pé 2022 or so ni o. It's not recent at all. And true true, ó dá àwọn ọmọ ẹ̀ síta fún Tóyìn Kọ́ládé nígbà yẹn tí wọ́n fi lọ rú court case kan lórí, you know she's an importer and exporter, ṣebí freight ló ti ń ṣiṣẹ́.
Business kan tó ń ṣe pẹ̀lú èèyàn kan gbà yẹn tó di ọ̀wù ọ̀wù láàrin wọn, tó ń dẹ̀ ti settle ẹ̀. Àwọn ọmọ ẹ bẹ̀rẹ̀ sí ní drag Tóyìn Kọ́ládé ńgbà yẹn tó ń lọ wo bọ́tà. Ó yẹ kẹ́ ti rántí ẹ ẹ ẹ ẹ ẹ amẹ̀bọ yẹn now. You guys should remember.
Tí gbogbo obìnrin bàbá, ṣé òun fẹ́ ṣèyàwó bàbá? Mo dẹ̀ ti sọ fún tó bá fẹ́ ṣèyàwó bàbá, kó gbé Oòduà lẹ̀, kó kúkú ṣèyàwó.
Ìwọ kọ́ ló máa dictate. Ṣé ìwọ ló fún lóyè òní? Ṣé ìwọ ló fún lóyè ni? Ṣebí ìwọ náà jóye tiẹ̀, ó ṣáà lọ jóye. Ó dẹ̀ fẹ́ ṣe kí ni? Ó dẹ̀ tún fẹ́ jẹ ìyàwó ọba, ó lọ jóye. Ó dẹ̀ fẹ́ jẹ ìyàwó Ọ̀ọ̀ni by force by fire. So tí Tóyìn Kọ́ládé náà bá joyè, tó bá dẹ̀ tún fẹ́ máa fẹ́ Ọ̀ọ̀ni náà, kí n tiẹ̀, kí n tiẹ̀ ń bẹ̀? Ọ̀ọ̀ni ló complain fún ẹni, àbí Tóyìn Kọ́ládé ló complain fún ẹni, àbáwọn family Tóyìn ló complain fún ẹni? You know, even ètò kún ẹ, ètò rọ bó ṣe yẹ̀yẹ́ ẹ̀ bọ́ta kúrò ń bẹ̀ gan, o kọ́kọ́ mú yẹn gbọ́ pé ẹ̀ẹ́n, ṣé èmi náà lọkùnrin wá yẹ̀yẹ́ tó yìí? Èmi náà wọ́n á fira mi wọlé báyìí, because you put yourself in a situation to be embarrassed. You put yourself in that situation to be treated, to be embarrassed like that. You were embarrassed. You didn't even think to think about that. Why did I put myself in this situation? Running after a man that clearly does not want me.
Kó dẹ̀ kó dẹ̀ pé àwọn ìtàkùn àwọn. Wàhálà bẹ̀rẹ̀ ó. Láàrin èmi àti bàbá ló mo rà á gbà ẹ́. Kábíyèsí wọ́n rẹ́ mi jẹ jù. Èmi
Òun kọ́ ló dàárín wa àti bàbá rú. Bàbá ò ní ẹ ń fi ṣe anything on a very good day, Àbíkẹ́. Bàbá ò ní ẹ fi ṣe anything. Did you get? Bàbá ò ní ìdí ẹ fún nǹkan kan. Kì í ṣe pé èèyàn kan ló lọ bà ẹ́ jẹ́ fún bàbá. Bàbá ìwọ náà tó bá notice, Àbíkẹ́, tó bá notice, ṣé o mọ̀ wípé you did a lot of things fún
Mo jà fún tẹ́yìn sọ mí dọ̀tá tẹ̀yẹ bó ní gbogbo yín wà gbà tó borúkọ mi jẹ́. Tẹ́gbẹ́ mi nìkan ni mo bọ́ta tí mo lọ́ fara gbẹgbà fara gbọ́ tábẹ̀yẹ fún Ọ̀ọ̀ni. Ó wá dé yẹn ní mi ò mọ̀ ṣe mọ́. Ṣé káwọn
Ọọ̀ni wo ló fara gbọ́ta fún Àbíkẹ́? Me and you both know that kì í ṣe wípé from the fullness of your heart ló ṣe ń jà fún Ọọ̀ni. You and the Esabod, you were having issue then. It is nínú fracas ló ti wà. Ẹni tí eléyìí bá ti ń ní issue pẹ̀lú, tó bá ti ń bá a jà, ẹnì kejì máa jáde láti máa fún ẹni yẹn ní support against that person. That is the normal fracas way. Ìyá Esabod, òun àti Ọọ̀ni ni wọ́n jọ ń fà ní ìyá Esabod ń bá jà. To counter ìyá Esabod tí wọ́n ń bá jà is the reason why it came out that you are supporting Ọọ̀ni. It's not from the fullness of your heart. Let's hear word. If it is from the fullness of your heart, then why do you keep repeating it? Why do you keep using it as a bargaining item? Why do you keep using it to manipulate? Why? Ẹni téèyàn máa tẹ́ni téèyàn mọ̀ rí, èèyàn ń jáde fún, ta ló fẹ́ pé kó fara gbọ́ta? Ìwọ torí pé wà tí ìyá Esabod ń jà, ìyá Esabod dẹ̀ ń ta sí Ọọ̀ni, òun ló ṣe bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní support Ọọ̀ni against ìyá Esabod. That's just it. That's it. Kò no more, no less. It's not one, it's not two, it's not three. Anybody tí ìyá Esabod bá ti ń bájà, you come out to support that person. You come out to support that person. When ìyá Esabod was supporting Lizzy nígbà yẹn náà, you came out to be against that one now. Tó fi gbé Muniru wá, bó ti gbàgbé ni. Anybody tí ìyá Esabod bá ti ń bájà nígbà yẹn, you will come out to start supporting that person against, to counter ìyá Esabod. It's not from the fullness of your heart. It is a fracas thing. Tẹ́ ṣe ń ṣe nínú fracas nìyẹn. Tó bá jẹ́ pé from the, why do you keep capitalizing on it? O bọ́ta, ó faragbẹ́pa, ìgbà tán kàn fún o bọ́ta faragbẹ́pa. Nobody forced you to come out. If you did it, that it is the right thing to do. You do not sit down on it and start capitalizing on it
Constantly láti máa sìrègùn lọ lórí constantly. Tíyàn bá èwo ni kíyàn ṣe tó sọ pé o ṣoore fẹ́yàn, tó wá gbéṣẹ́, tó wá jókòó tì í, tó wá lóṣòó ti oore náà, ìyẹn ń ṣoore mọ́ náà. Tó o bá ṣoore fẹ́yàn and you are expecting something in return, ìyẹn ò kí ń ṣoore, ìyẹn ò kí ń ṣe oore. No, ìyẹn ò ń ṣoore. If you do someone a favour or you do something that, oh, this is the right thing to do at that point, and you did and you do it, once you start capitalizing on it, once you start to bẹ̀rẹ̀ sí ní sìrègùn lé lórí, ìyẹn ò kí ń ṣoore o. Nǹkan ìmí nìyẹn. Ara wo ló fara gbọ́ta? Anybody ṣé anybody force ẹ kó fara gbọ́ta ni? Àbí láti gbà yẹn wọn ò ta sí kábíyèbá mi láti gbà yẹn ni? Di ọ̀la, even the president, tó bá kún díẹ̀ káàtó, he will be scrutinated, he will be castigated, he will be talked about. It comes with that role. Ká ṣe jù kí rọ́ kó má kún ni làwa ń ṣe. Àbí bá mi kọ lẹ́tà sí ẹ pé àwọn ò like bí àwọn èèyàn ṣe ń come fáwọn ni? You came out to support him because it was the right thing to do at that point. Stop capital sitting down ní kó máa bẹ̀rẹ̀ sí ní máa ṣìrègùn. Ó wá fi ẹ̀ máa ṣìrègùn lé wọn lórí. Ó wá bẹ̀rẹ̀ sí ní capitalize lé yẹn. Ó wá fi ẹ̀ máa manipulate constantly. And that was the reason why that one held up to you. Nothing more, nothing less. He has no desire or love or in no, you are just a refreshment. That's just it. Allowing you kó wá tó máa ṣe party, tó máa ṣe gbá, tó bá, he's not dating you. You are living in your bubbles. So ask her out ni. Ó ask her out ni, ó sọ pé ó wà pẹ̀lú ẹ̀, lóbìnrin kan dé ló lé ẹ bọ́ta ni, the same ọkùnrin yẹn lé ẹ bọ́ta. Ó wà pẹ̀lú ẹ̀, ó wá ń pariwo, ó ní pé gbogbo wọn bá ẹ nílé ni, gbogbo wọn bá ẹ nílé ni. Olórí Rónkẹ́ nìkan ni wọ́n bá nílé, gbogbo àwọn tó kù gbogbo wọn bá ẹ nílé ni. Tí gbogbo wọn bá bá ẹ nílé, á jẹ́ pé òun jà fún ẹni tó ń fẹ́ ni now. So why do you keep capitalizing on it lójoojúmọ́? Why do you keep shouting on it lójoojúmọ́? Ṣebí wà tí Esabod, anytime tí Esabod bá come fún kábíyèsí, it's because of you. It's because of you. We know na inside fracas, ṣe bó jọ yé wa ni? Àbá ó jọ yé wa now. Àwọn tó bá sínú fracas kò ní yé àwa tá a wà nù à, ó yé wa. It's a normal role, bó ṣe ń roll ọ̀nà yẹn. That's fracas for you. And no be today fracas tó ti lọ for how many years? Same pattern, same schedule. It's not new at all. Ìwọ tí fracas ò bá yé, má gbẹnu sí i, má dẹ̀ jẹ́ kó jọ ẹ́ lójú. If you see something like that, má jẹ́ kó jọ ẹ́ lójú, fi fracas sílẹ̀. Tó bá dọ̀la, nǹkan ẹ̀mí ló máa gbọ́ tán máa sọ tó bá ti dọ̀la. That's it. O bẹ̀rẹ̀ sí ní òun lò yẹn, o fara gbọ́ta. Ara wo ló fi gbọ́ta? Ara wo ló fi gbọ́ta? Kò yé mi. You keep o bẹ̀rẹ̀ sí ní o gbé wá, o wá gbéṣẹ́, o wá jókòó tì í. Gbogbo wọn bá ẹ nílé, gbogbo wọn bá ẹ nílé, gbogbo wọn tó bá ẹ nílé yẹn, ìyáálé ni ẹ́. Wọ́n fẹ́ gbogbo wọn wọlé, ìwọ wọ́n pa ẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n tún yẹ̀ jẹ́ ẹ, wọ́n ní ó ní ojókòó téèyàn ó wà pẹ̀lú èèyàn. Wọ́n ṣe kí ni? Wọ́n work it out pẹ̀lú ẹrù ẹ̀, kan lọ gba yàrá kan, lọ fún ẹ ní yàrá kan kó lọ sùn ní resort. Obìnrin èmi wọlé fẹ́ sùn, obìnrin èmi lé e bọ́ta. The man literally excused you for another woman in your korokoro eye. You come still dey wan cook for that woman. Oh, you not think that it is the woman that you are supposed to face to fight for the over the man. Òun jà lórí ọkọ ọlọ́kọ lẹ́yìn tó fẹ́ sí. Wonder shall never end. Lẹ́ni tó yẹ̀yẹ́ ẹ, tó wọ ẹ́ lẹ́bẹ̀ẹ́ yẹn, ó wá ń jà lé lórí. Ẹ́ bèlèǹtà sí gan ni tó fẹ́ bá dàgbọ́n ò fẹ́ ẹ, kò fẹ́ ẹ. Ó fi discharge ẹni, ó fi lé ẹni.
The only ẹ̀ṣẹ̀ tẹ́mi ń rí o, èmi ò ń fi sentiment sí, tí ìyá Tóyìn Kọ́ládé wọ́n bá ṣe kọjá àyẹ̀, mo máa sọ, a máa tẹ̀lé, a máa sọ. Ìyẹn ìgbẹ́ bá dijọ́ kejì kéèyàn kan lọ ṣe ta sí wọn, tí bá rí pé kò proper, máa túbọ̀ ta, máa support. That's it. I don't do sentiment. Tẹ́mi rí tó ṣe ẹ́, ó gbà ẹ́ nímọ̀ràn, ẹni kábíyèsí ò fẹ́, kò lè fẹ́ ẹ, kò ní ẹ fẹ́. Má bó ṣe ń, you are just giving yourself cheaply. Wo ló fẹ́ kú lé lórí? It's not looking for you. Are the one wanting him, you are the one looking for him, you are the one chasing after him. Nìyẹn gbà yín nímọ̀ràn pé stop this, ẹni yóò ní ẹ fẹ́, kò lè fẹ́ ẹ, kò ní ẹ fi ṣe anything. Bó ṣe ń sáré tẹ̀lé yìí, kò ní ẹ fi ṣe anything. Ẹ̀ṣẹ̀ tèmi rí o tí yẹn ṣẹ̀ nìyẹn. Gbogbo àwáwí ni ẹ ó ń fẹ́ Ọ̀ọ̀ni ni Ọ̀ọ̀ni yóò sùn pẹ̀lú ẹ̀mọ́jú, ó wá lé ẹ kúrò, ó ń command Ọ̀ọ̀ni, ó control ni. Àwáwí nìyẹn. Obìnrin ni wá, àwáwí lásán ni gbogbo yẹn. Àròyé ni kọ́rọ̀ ba lè dùn ni, àròyé lásán gbogbo yẹn. Point yẹn kò ní meaning. Gbogbo yẹn, all those ones is just ranting. Obìnrin ni mí, ìwọ obìnrin tó bá ń gbọ́ mi, wàá mọ̀ pé gbogbo yẹn àròyé lásán ni, ranting lásán ni gbogbo yẹn. Àwọn obìnrin yà wá lá, ìran obìnrin ló ń rant. Àròyé lásán ni gbogbo yẹn, ariwo lásán nìyẹn. Gbogbo point yẹn ò ní meaning, it's pointless. Where you suppose sit down reason, you no reason, you are ranting. Ó ń kàn máa ń díẹ̀ kìkìrá ń díẹ̀ yẹ́nyẹ́nyẹ́nyẹ́, èèyàn yẹ̀yẹ́ ẹ bọ́ta. Ó wá rò pé obìnrin tó wá gbé wọlé yẹn, ó wá nìyẹn, ó ń kàn máa ń díẹ̀, ó ṣe kinní kan, ó máa drag ìyá Tóyìn, ó máa bá jà, ó máa ṣe. You are fighting yourself. Tóyìn Kọ́ládé òkú bẹ́ẹ̀ jà wọ́n lò. You are fighting yourself, you are fighting yourself. Ọ̀ọ́ni ò ní ẹ fẹ́, ìwọ ló fẹ́ fẹ́, ìwọ ló fẹ́ kú, ìwọ ló ń wá lọ, ìwọ ló ń lé. You are running after him, you are the one chasing him, he's not chasing you. Sit down and reason your head. Kéèyàn máa wá ẹ kí ìwọ ló fẹ́, ó fẹ́ kú síbẹ̀. Ó tún ṣe kí ni, ó tún wọ̀kì ẹ, ó discharge ẹ fóbìnrin èmi àbà èé. You open your mouth, you are saying that ìwọ ìyálé gbogbo àwọn olórí yẹn tí bàbá fẹ́ yìí o, gbogbo wọn bá ẹ níbẹ̀ ni. Olórí Rónkẹ́ nìkan ni ìwọ bá ń bẹ̀, ìyálé ló jẹ́ sí gbogbo wọn, òun ló ti fẹ́ da àárín wọn rú. You did a lot now, sent a lot of things to Kábíyèsí, cook up a lot of things fáwọn olórí káwọn yẹn bá lè lọ bá bàbá jà, thinking pé àwọn yẹn máa lọ bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rẹ̀ sí ní lọ máa rant fún bàbá, máa lọ máa nag fún bàbá, kí bàbá wá bá wọn jà sílẹ̀, wọn wá lé wọn. You did a lot, but the funniest thing is àwọn olórí bàbá, ọpọlọ wọn pé. Èmi o, èmi tẹ̀ ti já gbogbo wọn pé Àbíkẹ́, ẹ má jẹ́ kó clinch mọ́ yín. Tó bá clinch mọ́ yín, ó fẹ́ dọ́gbọ́n mọ bó ṣe ń lọ, fẹ́ mọ àwọn àṣírí àwọn nǹkan kan tó máa lọ fi, tó máa fi bó ṣe máa kọ ẹ̀yìn sí kábíyèsí ló ń wá. Mo já gbogbo wọn látòkè délẹ̀, mo já wọn sí. Ẹ má yẹ kó bá yín ṣọ̀rẹ́ àpapọ̀, irọ́ ni. Fact. You tried to get close, to clinch with Ronke, clinch with Peju. You clinch, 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 clinch. But àwọn yẹn smart, they are smarter than you, because wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ ń fi pure heart fi ṣe nǹkan tí wọ́n ń ṣe ni. They are not ranters and naggers up and down. Kán lọ máa pélé kan rojọ́ ọkọ wọn, kán pélé kan rojọ́ ọ̀ní, kán ṣe yẹn. They don't do that. You did a lot of things now, send a lot of things, told baba a lot of things about àwọn olórí, thinking pé ó máa bá wọn jà, bó máa fi wọ́n sílẹ̀. Sent a lot of things to those ones, thinking they will go and be nagging it with baba, so that baba wa wọ́n wá jà. Ṣùgbọ́n àwọn yẹn gbọ́n, wọ́n ṣe kéne, wọ́n gbọ́n. Ìyẹn àwọn tó sọ pé wọ́n fẹ́ gbogbo ìyẹn, àwọn yẹn tó sọ pé wọ́n bá ń bẹ̀ o, wọ́n fẹ́ gbogbo wọn wọlé o.
Ìwọ tí wọ́n bá ń bẹ̀rẹ̀ kẹrẹ, wọ́n ti ìwọ wọ́n gba iṣẹ́ gbẹ. You are not good enough láti fẹ́ wọlé. You are not, it simply means you are not good enough láti fẹ́ wọlé, láti fi ṣe láti fi ṣe ìyàwó. You are not good enough for that post. That's it. You are not good enough. If you can discharge you out. Ní ìkẹlẹ́ adé ń sè ó ń kàn má di bàbá ni o, àtẹ̀mọ́ máa fà á ni o, yẹnyẹnyẹnyẹnyẹ ni o. Ọ̀rọ̀ nìyẹn ni, ẹjọ́ lásán ni gbogbo yẹn, ariwo lásán nìyẹn. Àní wọ́n work ẹ out, wọ́n discharge ẹ, wọ́n fobìnrin, wọ́n fi discharge ẹ dànù dànù dànù. Sọ̀rọ̀ lórí ìyẹn ní gangan ní kẹ́ ẹ rí sọ. Gbogbo ètò kù yẹn, àròyé lásán, kọ́rọ̀ lè dùn nìyẹn. Àní wọ́n fobìnrin discharge ẹ dànù. Nígbà tó ti fojú lé ẹ, wọ́n fara lé ẹ, kò gbé call ẹ, kò pè ẹ, kò pè anything. O ṣàfẹ́ràn ọmọ bẹ́ẹ̀, ó ní àyàn kankan sí bẹ́ẹ̀, ó ní àyàn kankan sí bẹ́ẹ̀. Ó fobìnrin wọ́n discharge ẹ dànù, ó lé ẹ bọ́ta. Ìyá tó yìí kan ládé wá sùn pé ó wá sùn bẹ̀ mọ́jú. Àní wọ́n lé ẹ bọ́ta. Ìyẹn gangan ni gbogbo ètò àwọn ẹni tó sùn mọ́jú pẹ̀lú o, ẹni tó sùn mọ́jú pẹ̀lú yẹn, ẹjọ́ nìyẹn. Ẹni tó ń command ẹ, ẹni tí ó command yẹn, ẹjọ́ lásán nìyẹn. All those ones are just ranter and ranter ranter, pointless. The fact that wọ́n lé ẹ bọ́ta, ew, abba, dignify yourself now. Ó dey fúnra ẹ dignity. You have no pride at all. How man go do that kind thing to me? I go come still dey follow that man, come still use me. Màá wá sì bá ẹni yẹn sọ̀rọ̀, màá ṣá ní blocking lẹ́sẹ̀kẹsẹ̀ tí màá gbé bá tí màá máa lọ lé mi. Tó bá lè work me out pé kán lọ gba yàrá fún mi pẹ̀lẹ́rù mi, obìnrin mi wá wọlé sùn, máa gbé báàgì mi lẹ́sẹ̀kẹsẹ̀, máa discharge ẹ̀, máa block ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ò jámọ́ kankan, mi ò ní kankan, ṣùgbọ́n I'm proud. Mi ò ń wọ́ dignity mi nílẹ̀. Ìdè ń kọjá ibi tó ń bá ti fẹ́ mi, mi ò ń lọ ọbẹ̀, mi ò ń force ara mi, mi ò ń lé kíyàn máa lé ọkùnrin. Ọkùnrin tí ò bá lé ẹ, ìwọ ló máa lé, kò pé kò ṣe ìwọ ló máa lé kiri. Ó tún wá yẹ̀yẹ́ bọ́ta. Ee, ó lágbára o. Ìyálé, ìyálé kọ̀, ìyàwó nì ìyálé, ìyá olórí wù ú. Ìyálé ni gbogbo wọn bá ń bẹ̀, wọ́n dẹ̀ fẹ́ gbogbo wọn, wọ́n fẹ́ gbogbo wọn. Ìwọ tí wọ́n wá bá ń bẹ̀, ìwọ dà lẹ́nìí? What to show for it? Nothing to show for it. You are ranting, calling people up and down, recording the calls that you call people to be nagging. You call people to start ranting and nagging, and you record it, edited their own part off, and start posting it, making it look as if they are sending people to you to speak to you, which is a lie. You are the one nagging back and forth. Òmòyàmọ how many times tó sọ fún ọba àkàmọ́ kí wọ́n bẹ kábíyèsí fún ẹ, tó rán wọn sí bàbá ni, back and forth, nearly fàjà láàrin bàbá àti kábíyèsí olùtorí yẹn, ọba àkàmọ́. Má bá mi sọ̀rọ̀ Àbíkẹ́ mọ́, stop it. Kò sí kankan láàrin màtí ẹ̀ lára pé mo ní kó fún lóyè láti ṣe kí ni fi dúpẹ́, ó fara gbọ́ta, kò fara gbọ́ta, tó máa manipulate, tó máa fi ń sìrègùn. That's just it. Àbí how many times ló ní kí kábíyèsí eléjèsí láti bẹ bàbá? Ee, Àbíkẹ́, we know as e dey go now. Me both you know.